Ọlọ́run fún mi lọ́kọ tó understand iṣẹ́ mi. Kọ́ wá ọkọ wọn, ọ̀gá mi kọlẹ̀kùn lóru, a ní kó wá gbé mi.
Oúnjẹ ló gbé wá.
Ẹ dá ẹni sùúrù, mo ti gbé fún wèrè.
Ṣẹ́gun Ògúngbè ló jẹ́ kó mọ ẹni tó ń jẹ́ Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá. Ní newspaper ní o, lórí gbogbo ibi tó bá ti interview mi, orúkọ Ṣẹ́gun Ògúngbè máa ń jáde nínú interview mi. Torí ńgbà yẹn, wọn lẹ́ni tó believe pé, "Ah, ẹ jẹ́ káwọn náà bí ìdí ọmọ."
Ẹ kú òwúrọ̀ ọmọ wa nílé ìwé.
Fi mi ṣe Àkànní Olówó Orí Mi 1 and 2. Àkànní Olówó Orí Mi yẹn gangan náà, ẹjọ́ àwọn káàkiri náà ó gùdò actress nù kó ló di pa wá ṣe bí gíga.
Ẹ kú òwúrọ̀ olùkọ́ wa, kú àbọ̀.
Ìyá ń kọ́ kí náà ti rí o.
Ibi gíga ni mo fẹ́, Ọlọ́run
ẹlẹ́dàá mi.
Ibà.
Gíga gíga là ń bọ́jọ́ o, mú mi débi gíga. Gíga yẹn ló wá já scale táwọn èèyàn fi mọ̀ pé yes, èèyàn kan wà tó ń jẹ́ Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá.
Sí mo ní kó gún ọ lábẹ́rẹ́ ni àdìkọ́ rèé kí dókítà ní psychiatric hospital kọ̀ọ̀kan kí wọ́n ha ẹ̀ ló mo ní wá kí káàárọ̀ ni.
Ẹ káàárọ̀, ẹ ǹlẹ́ o.
Ọkùnrin tá a bá meet wọn tán, wọ́n máa like iṣẹ́ yẹn, wọ́n máa tẹ̀lé ńgbà yẹn káàkiri location, inú ẹ̀ máa máa dùn pé sẹ́ẹ̀ o ti nọ́kọ.
Tó wà supportive.
Tó wà supportive, yes. But tó bá wá fẹ́ tán délé ní mí máa ń ya wèrè.
Àlàáfíà ló wà, olùkọ́ wa, kú àbọ̀.
Bàbá ń kọ́ kí náà ti rí o.
Kò sí níbi tọkùnrin àti obìnrin bá wà, ọ̀rọ̀ pé fífẹ́ ó máa wáyé. Àwọn ọ̀gá wa
Tóbìnrin yẹn bá tún wá lọ rẹwà.
Lórí pé "Ah, ò fẹ́ mi, má worry, ìyá ajẹ́ ara ẹ̀ wà ń bẹ̀ tàtún máa sọ pé ẹ má ṣe bẹ́ẹ̀ fún wa, ẹ má bínú, jáde mi lẹ jẹ́ nǹkan kan, ara ẹ̀ ni.
Nítorí pé ọmọ ọlọ́mọ kan ń sunkún igbe pọ̀, ọwọ́ afẹ́kọ́ ọmọ tí ó sunkún kú, kọ́kọ́ rẹ̀ ó sunkún kú sí.
Àwọn kan tiẹ̀ máa ń sọ ní ọkọ Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá ni, ọkọ Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá ni. Ṣé lóòótọ́ ni?
Àfi sùúrù, kódà àwọn kan sì pè mí bẹ́ẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ìwé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ìwé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní jàlágò ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Ẹ tó kú dédé àsìkò yìí o, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, níbi tẹ́ ẹ máa ń wò, tẹ́ ẹ ti máa ń jẹ̀gbálálà jẹ̀gbáládùn àwọn èdè Yorùbá tó kì í dúró bíi búrẹ́dì Àgègè. Ṣe mọ̀ pé mi lọ́mọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó rodo èdè, tó pọnmi èdè, tó mumi èdè, tó wọṣọ èdè, tó gẹ̀fìlà èdè gẹ́ngẹ́ jédè elédè dẹ́dẹ́ délédè tí fewì yí ọ̀tọ̀ mímí náà kọ́ Ọlọ́run ọba ni. Lónìí mo ti fìbà fún ìgbà àgbàlagbà tó kún fún àgbà àràgbà agbára gbàǹgbà tẹ́gbàgbèjì àgbà kan ò kàn lè fàyà gbàǹgbàǹgbà nígbàkígbà. Ǹjẹ́ lónìí ẹ̀jẹ̀ ojú mi ṣe o tó mo wà pẹ̀lú ìràwọ̀ òṣèré tẹ́ ẹ máa ń jẹ̀gbáládùn ní gbogbo ìgbà lórí tẹlifíṣàn yín, lórí fóònù yín, lórí kọ̀ǹpútà yín. Ṣé ẹ mọ̀ ọ́? Ṣé ẹ fẹ́ mọ̀ ọ́? Ok, ẹ wojú ẹ. Ẹ káàbọ̀ sórí ètò.
Ah, àwa nìyẹn sà.
Inú mi dùn gan-an láti ní yín lẹ́gbẹ̀ẹ́ mi lásìkò yìí.
Olúwa ṣeun sà.
Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn.
Orúkọ ti tèmi ni Abọ́sẹ̀dé Tolúlọpẹ́ Arẹ́gbẹ́ṣọlá.
Abọ́sẹ̀dé Arẹ́gbẹ́ṣọlá tẹ́ ẹ máa ń jẹ̀gbádùn náà ní bẹ lẹ́gbẹ̀ẹ́ mi, ṣùgbọ́n wọ́n ní ẹnu oníkàn la ti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà la ti gbọ́ mọ́ta, ló jẹ́ kí n pé kí wọ́n dárúkọ wọn fúnra wọn. Mo mọ̀ pé inú yín ti ń dùn bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè nísìnyí ń gbénú mi gbé rùgarùga. Abọ́sẹ̀dé Arẹ́gbẹ́ṣọlá, ọmọ ìlú wo ni yín?
Ọmọ Èkìtì, Adó Èkìtì ni mí.
Kí la ó ti ṣe yìí sí o? Èkìtì kété, ibà Èkìtì jákèjádò, Èkìtì kété. Ọmọ ìpínlẹ̀ Èkìtì ní iṣẹ́ lè sọ èdè.
Ah, Mo lè fi kí àwọn aráalé pé ìyẹn kún o, ìyẹn ra àwé.
Ìyẹn ara o.
Ìyẹn ra o.
Èmi náà, ọmọ Ìjẹ̀ṣà lèmi. Wẹ́ra pẹ̀rẹ̀kẹ́ múyà.
Ẹ̀yà.
Bẹ́kìtì bá sì pàdé Ìjẹ̀ṣà.
Bẹ́ẹ̀ni.
Ó lọ náà ni.
Bẹ́ẹ̀ni.
Nídìí eré tíátà, àwọn kan pé eré ni, àwọn kan ní ẹ má fojú eré wo, iṣẹ́ ni tíátà, nítorí pé ìgbádùn tiyín níṣẹ́ ti ìgbádùn tàwọn tó ń wò yín níṣẹ́ ti tọ̀dọ̀ yín. Bó ló ti rọrùn sí?
Ah, kì í ṣeré o.
Gẹ́gẹ́ bí obìnrin.
Gẹ́gẹ́ bí obìnrin, iṣẹ́ wa ò kì í ṣeré. Àwọn tó ń wò wá máa ń rò pé eré ni, bíi pé nǹkan tá à ń ṣe yẹn pé ó simple, but àwọn tó bá wá sí location wa ló máa mọ̀ pé yes, iṣẹ́ gidi là ń ṣe. Mo fẹ́ lè sọ pé ó rọrùn, ó rọrùn, torí a ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, ó le díẹ̀. Ẹ mọ̀ pé kò sí nǹkan tí èèyàn fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ tí ò ní kọ́kọ́ le. Ó kọ́kọ́ le díẹ̀ fẹ́mi, and again, stage lèmi fi kọ́ṣẹ́. Stage la kọ́kọ́ fi bẹ̀rẹ̀, so stage yẹn la kọ́kọ́ fi ń train kó tó di pa bẹ̀rẹ̀ sí ń wọnú kámẹ́rà.
Bí ẹ ṣe bẹ̀rẹ̀ láti stage yẹn, ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú tani àti tani àtàwọn wo?
Ẹ ṣe. Orúkọ ọ̀gá mi ni Fèyíṣètò Sunday Perfect. Òun ló mú mi dọ́dọ̀ wọn Ṣẹ́gun Ògúngbè tó ń jẹ́ Igi Àlọ́yè Kakọ́s nígbà yẹn. So ìgbà tí mo wá join wọn, mo wà pẹ̀lú Ṣẹ́gun Ògúngbè, mo wà pẹ̀lú Káyọ̀dé Adé Akédínà tó ń pè ní Paragon, mo wà pẹ̀lú Fílẹ̀ fún yẹn Dáre Agbéjò, mo wà pẹ̀lú Olówó Gẹmọ Àríjàn, àwọn tó build Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá nìyẹn. Àárín wọn ni mo wà ń gbà yẹn, tó jẹ́ pé stage la jọ fi bẹ̀rẹ̀.
Ìgbà yẹn, ijó, orin.
Bẹ́ẹ̀ni.
Súnkẹrẹ fàkẹrẹ, súnkẹrẹ fàkẹrẹ, tùtùpá tùtùpá, pam pam pam. Ṣé mo get ẹ̀?
Ẹ get ẹ̀ pa, ó gbọ́ ẹ̀ lakọ́ stage ni. Ìgbà yẹn dẹ̀rẹ̀ artist line ṣì ń rìn dáadáa lábẹ́òkúta, so wọ́n máa ń wò wá lórí stage ní cultural center. Kò sẹ́ni tó máa gba stage kọjá tí ò ní mọ̀ nípa fíìmù dáadáa. Ó rọrùn, a lè ní ó rọrùn, but àwa kọ́ṣẹ́, àwa kọ́ṣẹ́ o, torí ńgbà tí wa, ah, kò ṣeré. Mo fẹ́ lè ní ó ti rọrùn fún àwọn ọmọ tó ń ṣe ń join nísìn, torí tọ́gà bá ń dùn wọ́n bí eré kó dún kó ibi tó bá ti ń bọ̀, gbogbo ìyẹ́ apá yẹn o gbọ́dọ̀ gbé kalẹ̀ síbẹ̀.
Tó ṣe ń dìde ńsìn.
Tó bá ti dáàrin wọn, o gbọ́dọ̀ ṣe báyìí, o gbọ́dọ̀ sí wo ta ló ń jẹun tájá ń jùrò. So a ó lè fún wa díẹ̀ ńgbà yẹn, but gbogbo nǹkan tó tọ́kọ̀ àwa ńgbà yẹn, ó ṣiṣẹ́ lára wa tó ra mọ́tò.
Nídìí iṣẹ́ yìí, fún obìnrin, àwọn ìpèníjà wo, challenges wo ló dìde láti bẹ̀rẹ̀?
Ah, ẹ mọ̀ pé iṣẹ́ wa àfi sùúrù, gẹ́gẹ́ bí mo ṣe sọ. Nígbà tí àwọn ìpèníjà tí mo rí ni wípé pàtó di pé ó bẹ̀rẹ̀ sí fẹ́ máa lò wá sínú iṣẹ́, mo ti sọ̀rọ̀ nínú interview mi gba ọmọ yẹn ó dẹ̀ good in stage, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ń lò, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ń lò. Ọ̀gá mi kan ló kọ́kọ́ náà fẹ́ lò mí sí iṣẹ́ ńgbà yẹn, kọ́ ló ń bá mi fọ̀run kí wọn, ìyẹn Àlásàrè.
Bá mi kí Àlásàrè.
Ọ̀tá Bọ́sẹ̀, mo fẹ́ fi ẹ ṣe lead role iṣẹ́ kan. Inú mi ti dùn pé ẹ́ lead role iṣẹ́, mo ti di ẹrù gbàgbàgbà, Ghana must go ni mo fi di ẹrù sí. Ṣùgbọ́n a máa fi dé location, mo ṣáà jókòó sí location yẹn, àwọn èèyàn wò pé Bọ́sẹ̀ ṣe dẹrù tó tó yìí, kí ló wá wá? Mo jókòó, mo ṣáà rí pé wọ́n ń yaṣẹ́ lọ, wọ́n ń yaṣẹ́ lọ. Ṣèmi náà tí mo fẹ́ ṣe lead role, wọ́n pè mí. Ẹni tó ṣàfẹ́ ṣe lead role yẹ kó ti wọ set. Ah, ibi tí mo wá jókòó sí títí lẹ̀ fi ṣú, mo wá rí pé scene tí mo fẹ́ ṣe, ẹlòmíì ti ń ṣe.
ti Ṣe.
Mi ì lè kó láàrin èrò tó rẹ́ ẹrù tí mo gbé wá, ara mi kò tí ò ojú tì mí. Má jẹun purọ́ fún mi, mo lọ ké ńlé. Mo gbẹ́rù mi, mo lọ sunkún dáadáa ńlé pé Alásàrè ìgbésẹ̀ sọ pé mo fẹ́ ṣe nǹkan báyìí o, but tó fi ṣí scene mi bẹ̀ mí later o. Ká má purọ́ o, wọ́n fún mi náà dá lead role, torí ẹ mo àwọn ọ̀gá mi kọ̀ọ̀kan bá wọn jà lórí ẹ̀ pé ah, ẹ̀ ti promise ọmọ ẹ lórí nǹkan báyìí báyìí, lórí tẹ̀ ṣe bẹ́ẹ̀ fún.
Wọ́n ti hope yín ti
wà lórí ẹ̀gàn.
Kéènìyàn tó kógojá ojú á rí.
Bẹ́ẹ̀ni.
Gbẹ̀nìyàn bá lọ́lá ẹbí lèrè. Lára àwọn ìpèníjà míì wo ló tún farahàn? Torí wọ́n máa ń sọ pé àwọn obìnrin nídìí iṣẹ́ tíátà, ìpèníjà pọ̀ fún wọn. Ṣé lóòótọ́ ni?
Ah, lóòótọ́ ni, kò sí rọ́ńbẹ̀. Àwọn ìpèníjà tí mo tún rí àwọn pé kò sí níbi tọkùnrin àti obìnrin bá wà, ọ̀rọ̀ pé fífẹ́ ó máa wáyé. Àwọn ọ̀gá wa
Tóbìnrin yẹn bá tún wá lọ rẹwà.
Lórí pé "Ah, ò fẹ́ mi, má worry, ìyá ajẹ́ ara ẹ̀ wà ń bẹ̀ tàtún máa sọ pé "Ah, má ṣe bẹ́ẹ̀ fún wa, Ẹ má bínú, daddy mi lẹ jẹ́ nǹkan kan ara ẹ̀ ni tí wàá máa rá bàbà tí wọ́n gan máa gbọ̀n lára ẹ̀ náà nìyẹn náà.
Lónìí, adúpẹ́, ẹ ti di ẹni igba ojúmọ́. Ẹni igba ojúmọ́ lẹ jẹ́. Tá bá ń sọ̀rọ̀ nípa àwọn tó ń ṣe fíìmù àgbéléwò, eré orí ìtàgé lónìí, sinimá lónìí, adúpẹ́ fún Ọlọ́run.
Olúwa ṣeun.
Àwọn fíìmù wo ni ẹ fi bẹ̀rẹ̀ tí ẹ ò lè gbàgbé, bóyá, ah, fíìmù yìí gangan ló sell mi?
Ah, ẹ ṣé. Lákọ̀ọ́kọ́ máa dúpẹ́ lọ́wọ́ Ṣẹ́gun Ògúngbè, torí Ṣẹ́gun Ògúngbè ló jẹ́ kó mọ ẹni tó ń jẹ́ Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá. Ní newspaper ní o, lórí gbogbo ibi tó bá ti interview mi, orúkọ Ṣẹ́gun Ògúngbè máa ń jáde nínú interview mi, torí ńgbà yẹn wọn lẹ́ni tó believe pé, ah, ẹ jẹ́ káwọn náà bí ìdí ọmọ àwọn tó ń ṣe yẹn náà, wọn bí kan láti bẹ̀rẹ̀, ẹ jẹ́ káwọn náà mọ́kànmọ́kàn ká fà á dìde láàrin wa. So òun ló ní courage yẹn láti ṣe ń gbà yẹn.
Wọ́n ní believe nínú mímú àwọn tí wọn ò tí ì rí bí ìràwọ̀ láti mú wọn dìde di ìràwọ̀ ńlá.
Bẹ́ẹ̀ni. So àwọn ló star mi. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí Banke Desperado, no, Bẹ́bẹ́bẹ́ ní title fíìmù yẹn.
Bẹ́bẹ́bẹ́.
Tó fi mi ṣe lead role iṣẹ́ yẹn gbà yẹn. Iṣẹ́ yẹn jáde, àwọn èèyàn sì wò pé ta lélẹ̀. Wọ́n tún ṣe lẹ́ẹ̀kejì, wọ́n tún fi mi ṣe Banke Desperado.
Ṣé nínú Bẹ́bẹ́bẹ́ yẹn, ọmọ tó bẹ́ lẹ ṣe?
Tíátù bẹ̀bẹ̀ ń bẹ̀ yẹn, story yẹn ó lọ bí ẹni obìnrin tí ó jẹ́ pé ó ń ṣe ṣìnà ló lọlé lórí. Wọ́n fi mi ṣe Banke Desperado, ọmọ èèyàn tí wọ́n pa, "Who is this?" Lẹ́yìn wọ́n fi mi ṣe Àkànní Olówó Orí Mi 1 and 2. Àkànní Olówó Orí Mi yẹn gangan náà, wọ́n ká gẹ́ náà ó good o, actress náà, kó ló di pa wá ṣe bí gíga.
Ibi gíga ni mo fẹ́, Ọlọ́run
ẹlẹ́dàá mi.
Ibà.
Gíga gíga là ń bọ́jọ́ o, mú mi débi gíga. Gíga yẹn ló wá já scale táwọn èèyàn fi mọ̀ pé yes, èèyàn kan wà tó ń jẹ́ Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá. Gbogbo fíìmù tí mo tó lẹ́yìn iṣẹ́ Ṣẹ́gun Ògúngbè ni. So àwọn ló build mi, àwọn ló jẹ́ kó mọ ẹni tó ń jẹ́ Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá, àwọn ló train mi pàápàá, àwọn ló tún jẹ́ kí n mọ̀ act.
Àwọn kan tiẹ̀ máa ń sọ ní ọkọ Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá ni, ọkọ Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá ni, ṣé lóòótọ́ ni?
Àfi sùúrù. Kódà àwọn kan sì pè mí bẹ́ẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí kí n tó dé bí báyìí. Ẹ̀ kò síbi tí mo dé.
Ah, ìyàwó Ṣẹ́gun Ògúngbè nìyẹn o.
Bẹ́ẹ̀ ni, ọ̀gá mi ni Ṣẹ́gun Ògúngbè. Nǹkan tó fà ní wípé ẹ mọ̀ pé gbogbo iṣẹ́ tí mo dárúkọ yẹn, ọkọ àti ìyàwó la jọ ṣe throughout. Gbogbo fíìmù wọn tó fi star mi yẹn, èmi àti wọn ọkọ àti ìyàwó ni. So lọ́wọ́ yẹn ṣe believe pé tí náà mi ò believe.
Wọ́n believe pé ẹ̀yin ni ìyàwó.
Wọ́n sì ń believe pé ìyàwó lè Ṣẹ́gun Ògúngbè ni. Èèyàn kan tẹ̀ fẹ́ gbèjà mi lórí ọ̀rọ̀ tí ó kàn lápá kan lẹ́sẹ̀ tó ń pè mí pé agbọ́pọ̀ ní nǹkan kan ṣẹlẹ̀. Mo ní èmi kọ́ o, èmi kọ́ ni ìyàwó Ṣẹ́gun Ògúngbè o. Àwọn ìyàwó lè Ṣẹ́gun Ògúngbè, ọ̀rẹ́ mi ni wọ́n, àwọn méjèèjì.
Ǹjẹ́ lẹ́yìn fúnra yín ti produce?
Yes, mo ti produce.
Kí ni fíìmù tí ẹ kọ́kọ́, kí ni title fíìmù tí ẹ kọ́kọ́ gbé jáde?
Àgbélóláró.
Àgbélóláró.
Bẹ́ẹ̀ni. Lẹ́yìn Àgbélóláró, a ṣe Panipani.
Panipani.
Bẹ́ẹ̀ni. Lẹ́yìn Panipani, a ṣe Àdán, a ṣe Ojú Àṣebí, a ṣe Orin Ayọ̀ 1 and 2.
Wow.
A ṣe Again Master, a ṣe Bugatti 1 and 2.
Ilẹ̀ ti kún.
Ilẹ̀ ti kún.
Àwọn èèyàn máa ń wò wípé, ah, tí èèyàn bá lọ produce movie ní Nàìjíríà, tèmi gan bá lọ ṣe fíìmù, tí mo gbé fíìmù jáde, mo ti lówó. Báwo ló ṣe rọrùn tó láti produce fíìmù ní Nàìjíríà?
Bàbá mi, kò rọrùn, ó dẹ̀ tún rọrùn. Kí n sọ bẹ́ẹ̀. Àti produce film kò rọrùn púpọ̀, torí àwọn míì máa believe pé táwọn bá kó owó wà ní iṣẹ́ wa, owó wà ní iṣẹ́ wa dáadáa, kọ́lọ́run túbọ̀ jẹ́ kí iṣẹ́ yẹn kó máa gbòòrò sí i.
Àmín.
Ẹ mọ̀ pé ńsìn ayé ti di ayé YouTube. Nígbà tí CD, ayé CD, ẹ mọ̀ pé tá a bá ti ta, àwọn míì lè ta outright ẹ̀ fún marketer, iye tó bá ti rí lórí ẹ̀ ni. Ẹlòmíì ní ìsìn tó dẹ̀ ti di ayé YouTube gan sìn, owó wà lórí ẹ̀. YouTube yẹn fẹ́ lè ń dowó dáadáa fún àwọn èèyàn sìn ìyẹn fún iṣẹ́ wa ń sìn, yàtọ̀ sọ́wọ́n tó ń ṣe cinema. But tí wọ́n bá ìtawà sì ń ṣe tó ti jẹ́ cinema tó jẹ́ orí YouTube, ẹni tó bá ti ṣe ń sìn, tó believe lórí, tó ṣe iṣẹ́ dáadáa, tó quality, tó wà òkè, tó dẹ̀ ní story inú, kì í ṣe iṣẹ́ tá a máa ṣe tó ní story inú.
tó yẹ kó rí YouTube
Àwọn mẹ́ta tẹ̀ ṣe story ẹ̀ máa mọ̀ pé story wo lélẹ̀. Tí story ẹ̀ bá ti make sense, tó ní meaning, tó dẹ̀ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, ó máa lọ lórí YouTube tọ́lọ́run bá ti bá fi àṣẹ sí.
Àlùbáríkà sí.
Bẹ́ẹ̀ ni.
Fíìmù yìí wo ló wà lórí YouTube lọ́wọ́lọ́wọ́ báyìí tí a lè polongo fáwọn èèyàn kí wọ́n ó bò wìtìwìtì?
Ẹ Game Master ló ṣì wà lórí YouTube lọ́wọ́lọ́wọ́ yẹn, lórí Apata TV.
Game Master?
Yes.
Lórí Àpáta TV. Ah, kí ni àwọn ẹ̀dọ̀kí tó wà nínú Game Master yẹn?
Ah, ó kò ṣeé sọ o. Game Master ó burú gan. Lady yẹn rò pé òun ni Game Master náà, but èèyàn kan wá jẹ́ kó yẹ pé tó wọ̀ bá ní ìwọ ni Game Master, èmi gan ni bàbá bàbá Game Master.
Game Master, Game Master, ẹ lọ wò ó, wọ́n ló wà lórí Àpáta lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin fans mi, ẹ láǹfààní àti lọ yẹ̀ wò, kẹ́yìn náà jẹ gbádùn ẹ̀, nítorí pé òun ló ń hot lọ́wọ́ tó yẹ kẹ́ ẹ wò. Iṣẹ́ tíátà, gẹ́gẹ́ bí obìnrin, báwo ni iṣẹ́ ti marry?
Yeah, mo ti marry.
Báwo ló ṣe ń rọrùn iṣẹ́ láti mójútó ọkọ, odidi iṣẹ́ ni, láti mójútó ọmọ, odidi iṣẹ́ ni, láti mójútó ẹbí, odidi iṣẹ́ ni fóbìnrin?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ́dẹ̀ ń lọ location lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, location lẹ́wà, ilẹ̀ gan ti ṣú ń bí báyìí. Ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá hòtẹ́ẹ̀lì ẹ máa sùn mọ́jú, tàbí kó jẹ́ pé tí ẹ máa ṣe sí nǹkan lóru, tó túmọ̀ sí pé ẹ̀yin kọ́ lẹ máa dáná oúnjẹ fún daddy nílé. Báwo lẹ ṣe ń cope?
Ah, Ọlọ́run, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ní agbára sà. Ó le, kò dẹ̀ tún le. Àdúrà tí èèyàn máa gbà ni pé kéèyàn fẹ́ ọkọ tiẹ̀, ọkọ tiẹ̀ tó tún wá fẹ́ yẹn náà, kọ́lọ́run á jẹ́ kí Ọlọ́run jẹ́ kí ó ní understanding fún iṣẹ́ wa dáadáa, torí tọkọ yìí bá ní understanding fún iṣẹ́ wa, ó máa ń tún lé ká ni. Wọn lè máa fi rí ẹlòmíì tó máa ní, "Ah, ó ti má rí ilé wọn ti túká." Kó wọn obìnrin tílẹ̀ túká yẹn. Ọkùnrin míì tó bá fẹ́ kọ́kọ́ fẹ́ wa ní ọ̀dọ̀ ti tèmi, Ọlọ́run fún mi lọ́kọ tó understand iṣẹ́ mi.
Olúwa ṣeun.
Ọlọ́run fún mi lọ́kọ tó understand iṣẹ́ mi. Kọ́ wá ọkọ wọn, ọ̀gá mi kọlẹ̀kùn lóru, a ní kó wá gbé mi. Mo ti ṣiṣẹ́ tán lóru ńgbà mi tó máa ní mo máa ti wá gbé mi lóru bí tí mo wà, tó máa wá gbé mi. So ó jẹ́ ní tó understand iṣẹ́ mi dáadáa. Kí n tó dé nígbà mi, á tún ti ṣe nǹkan míì lẹ̀ fún mi, á tún ti ṣe àwọn ọmọ ẹ ti wà ókè nǹkan kan. Kì í ṣèmi, Ọlọ́run ni, orí ọ̀fẹ́ ni mo rí gbà lórí yẹn, orí ọ̀fẹ́ ni o. Sọ àwọn obìnrin wa míì tó jẹ́ pé ńgbà tí ọkùnrin tá bá meet wọn tán, wọ́n máa like iṣẹ́ yẹn, wọ́n máa tẹ̀lé ńgbà yẹn káàkiri location, inú ẹ̀ máa máa dùn pé sẹ́ẹ̀ o ti nọ́kọ Tó wà supportive, yes.
tó wà supportive.
But tó bá wá fẹ́ tán délé ní mí máa ń ya wèrè ní máa ní rárá sẹ́ẹ̀ lógún máa wá dé. But ẹni tó bá wá jẹ́ pé ó love iṣẹ́ ṣé àwọn pé ilé yẹn máa break. Wọn lọ́ fi wá ń rọ̀ àwọn obìnrin wa ń gbà mí pé ilé wọn break, kì í ṣẹjọ́ wọn, torí ó ti love iṣẹ́, ó pé àdíṣẹ́ yìí ló ti bá mi, ìdíṣẹ́ yìí ló dẹ̀ ti fọ́ mi, ó dẹ̀ support mi tẹ́lẹ̀. Ó sọ pé bá ti wá di pé ó bímọ kan àbó ó lóyún, ah, ò ní lè ṣiṣẹ́ ẹ̀ mọ́ ọ, ṣàpọ̀ obìnrin yẹn máa yarí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, wọn ló tún jẹ́ kí n mọ́rọ̀ wá sínú ibẹ̀ yẹn, torí ẹlòmíì tó bá rí mi gbà mí lórí interview kan ní ẹ̀ kí n gbélé ọkọ. Kò sóbìnrin tí òun kò gbélé ọkọ, kò sóbìnrin ọ̀hún, kò sẹ́ni tó fi hùn pé kóun jẹ́ single parent náà.
Single mother.
Àbí single mother. So kọ́ náà ṣàánú wa ni. Àwọn tó rẹ̀ iṣẹ́ rẹ̀ ti àwọn kọ́, àwọn tó dẹ̀ tọkọ wọn náà dẹ̀ sì dúró, orí ọ̀fẹ́ ni sà.
Orí ọ̀fẹ́ ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan ni. Nídìí iṣẹ́ yìí, bẹ́ẹ̀ bá fẹ́ gbà yàn mọ̀ràn, pápá àwọn ọ̀dọ́ tó ń dìde bọ̀, kí lẹ ó sọ fún wọn?
Ah, àwọn ọ̀dọ́ wa tó ń dìde bọ̀ ń sìn, àfi ká advice wọn dáadáa, torí ojú tẹ́lómi ń gbé bọ̀ bíi pé kó dé ìdíṣẹ́ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ kó di star ni. Mo ṣe ń bọ̀, mo ṣe ń lọ, mo fẹ́ lọ di star ni, tó dẹ̀ easy bẹ́ẹ̀. Àmọ̀ràn tẹ́mi máa gbà yín ni pé kẹ́ jọ̀ọ́, kẹ́ farabalẹ̀. Nǹkan wọn tọ́wọ́ mi ò tó, ẹ má fi gọ̀ǹgọ̀ fà á. Ẹ dẹ̀ ní tẹríba, ẹ ní respect. Àwọn ọmọ sìn, ojú tó máa ń gbé àwọn ò fẹ́ ràn ẹ o. Nígbà ayé tiwa, àwa máa ń gbọ̀n fọ́gà ni. Tí bá jókòó ń sìn, mi fẹ́ mọ ẹni yẹn tó bá kéré sí mi, but pé ó senior mi, mo máa dìde fún lórí iṣẹ́ ẹ̀ ni.
Ìbọ̀wọ̀ fún wà, discipline wà tẹ́lẹ̀.
Gan gan gan, ó pọ̀. Èmi máa dìde torí kò sí ó ju bójú lọ o, but tí ó senior mi, ọ̀gá ló jẹ́ sí mi, máa fún ní ọ̀nà ọ̀gá yẹn, máa sáré dìde pé wá gbà. Èmi ló máa sọ pé, "Ah, ẹ jókòó yín." Ṣe understand? So ọmọ ọ̀sìn, ẹ jọ̀ọ́, ẹ bọ̀wọ̀ fágbà, ẹ ní respect, ẹ ní tẹríba, ẹ má wàá kánjú. Ibi tó yẹn bá máa dé, èèyàn máa débẹ̀ láyé. Tẹra mọ́ṣẹ́, mọ̀ nǹkan tó wá ṣe, iṣẹ́ tó wá ṣe yẹn, gbájúmọ́ pé yes, mo fẹ́ dín nǹkan ní ìdí ẹ̀. Ẹlòmíì, nǹkan tó fẹ́ wá ṣe yẹn nǹkan ló wá gbójú wá ṣe o, ọ̀tọ̀ nǹkan tó bá wá bọ̀tà náà fẹ́ wá kọ́ṣẹ́ tíátà, but ibi tọ́kàn yẹn wà, ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ ni.
Kò wá ní focus iṣẹ́ yẹn gbogbo.
Bí ibo lọ́kàn wọn tún máa ń wà?
Ah, ó pẹ́ lóríṣiríṣi. Ẹlòmíì, bó ṣe ń bọ̀ láti ilé ẹ̀, ẹni tó ń wá bọ̀ ọ̀tọ̀ ni. Aṣọ ìṣe ìlọ charge lọ join artist.
Mo fẹ́ meet máa yìí.
Mo fẹ́ meet ẹni má join artist.
Crush mi ni.
Crush mi ni.
Máa jọ yẹn ni mo lè fi meet ẹ. Ṣe àwọn pé ọmọ bẹ́ẹ̀ kò ní rọ́yàn, kò dẹ̀ ní fojú sí nǹkan tó bá wá. Àwọn ọ̀gá gan kàn ní rọ́ ẹ, but ọmọ tó fẹ́ wá kọ́ṣẹ́ máa rí lára ẹ̀ pé léyìí ó fẹ́ wá learn, ó fẹ́ wá kọ́ṣẹ́ ni. Gbogbo nǹkan tẹ́ bá ń ba ṣe time yẹn, gbogbo nǹkan tẹ́ ń bá sọ́ngbà yẹn, ó máa máa gbà mọ́ra. Iṣẹ́ wa kì í ṣe wa òun ṣe pé àwa ṣeré, àwa kọ́ṣẹ́ ni. Sọ ẹjọ́ yẹn, ọmọ tó ń bọ̀ tẹ́ ń bọ̀ ń sìn lẹ́yìn wa, ẹ farabalẹ̀, ẹ ní tẹríba, ẹ dẹ̀ tó fàdúrà kún. Prayer is the key. Gbogbo nǹkan téèyàn bá ń ṣe láyé, àdúrà ni. Orí tí Kẹ́hìndé gbé wáyé kọ́ ni Táyé gbé wá o. Èèyàn kan débẹ̀, èmi náà fẹ́ lé ọ̀ ń ṣera ẹni o. Má lé anybody, farabalẹ̀ kó lé life tiẹ̀, má léèyàn kankan, má dẹ̀ heavy anybody. Ojú ẹ ọ̀run tẹ́yẹ ẹ fò.
Láì fapá kanra.
Ṣé bàbá mi, láì fapá kanra. Má heavy, má dìtẹ̀ èèyàn, focus lórí nǹkan tó bá wa wá débi tó má dé, gbogbo ilẹ̀ máa jẹ́ èèyàn lágbára Ọlọ́run.
Bí wọn bá bi yín léèrè pé nídìí iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, kí ni nǹkan tí ó wù yín láti jẹ́ kí ìjọba tàbáwọn tí wọ́n jẹ́ adarí ilẹ̀ yìí kí wọ́n dá sí, kí ni nǹkan tẹ́ pé kí wọ́n mójútó?
Nǹkan tí màá fẹ́ kọ́ mójútó, màá fẹ́ kọ́ support iṣẹ́ wa. Bí mo ṣe máa ń gbọ́ ní ìlú India, mo fẹ́ lè ní ìlú yẹn, gbogbo wọn ṣiṣẹ́ fíìmù ni gbogbo wọn fi ń jẹun.
Wọ́n á tún kọrin sí
Wọ́n á tún kọrin sí i. Ṣé ó ti yé yín?
Iṣẹ́ wọn dẹ̀ máa ń làgbáyé já.
Ó máa ń làgbáyé já káàkiri. Ìjọba ló ń support wọn. Owó wọn ara wọn kọ́ ló fi ń ṣiṣẹ́. Tíjọba tiwa náà bá lè ṣe bẹ́ẹ̀ fún wa, kó jọ kó support wa ní gbogbo ọ̀nà nídìí iṣẹ́ wa, ẹ̀hẹ́n, inú mi á dùn. Káwa náà, ẹlòmíì ń ṣiṣẹ́ yìí nídìí iṣẹ́ yìí kò jẹ́ nǹkan kan. Ẹlòmíì á tó fowó rẹ̀ ṣiṣẹ́, á tún short.
Masha.
Kò tún ní fowó yẹn jẹ àmì nǹkan mi lè explain tán bí ó ṣe ń lọ. Bọ̀ ṣe mọ̀ pé tíjọba bá fún wa, àwọn piracy gan jẹ́ ká gbádùn iṣẹ́ wa. Àtẹ̀dúpẹ́ láì pé ó ti ń reduce díẹ̀díẹ̀ nígbà tó ti dẹ̀ ti jẹ́ pé YouTube láyé ìgbà tí ó ti sí YouTube, ojú wa ń rí tó.
YouTube. Bó ṣe jẹ́ YouTube náà, àwọn míì tún ṣì ń jí.
Kó tún ṣe jẹ́ YouTube náà, ṣe mọ̀ pé ó tún ṣì yàtọ̀, wọ́n tún ṣì ń dọ́gbọ́n sí.
Wọ́n á tún dọ́gbọ́n sí.
Ayé CD ojú wa máa ń rí kíṣẹ́ tó jáde, piracy ti gbé lọ, ó ti rú lọ.
Ó ti jáde. Kò tí ì jáde lọ́dọ̀ tí ó ti jáde lọ́dọ̀ tí wọ́n.
Ó ti jáde lọ́dọ̀ tí wọ́n. Ẹlòmíì á máa wo iṣẹ́ bá máa sunkún ni.
Má ṣe.
Tíjọba fún wa ní support ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà fún iṣẹ́ wa, tó bá lè ṣe fún wa nù tàwa gan dùn.
Nígbà tẹ́ bá ń ṣe àwọn scene kan, ó máa ń jẹ́ ká máa lé àwọn ọmọ kéékèèké tó bá wà nítòsí kúrò pé "Ẹ, dìde, dìde, ẹ sáré lọ bá mú nǹkan wọn kitchen." Ẹ̀rọ ni o, bóyá ó ti dé sí ibi tí akọ ti fẹ́ máa ṣàbò jẹ, máa fẹnu konu, tí ó sì rí lè tán yányán, tí wọ́n máa lọ ahọ́n máa hán báyìí, tàbí táwọn obìnrin yín bóyá wọ́n fẹ́ ṣe olóṣó sín olóṣó sín ọmọ ta, wọ́n wá torí ẹ̀ gbé gbogbo àwọn nǹkan tí kò yẹ kán gbé jáde síta.
Ẹ ṣe gan. Ẹ mọ̀ pé nígbà kan tá a bá ń ṣiṣẹ́ wa, àwọn kan náà wọ́n Yorùbá fi mi wọ́n tẹ̀ kí n ṣe kórè. Ṣé you understand? Wọ́n ní wọ́n kì í ṣe kórè. Òun ni ti foni kẹnu tẹ̀ ń sọ yẹn.
Náà kú wá kú máa ṣára wọn jẹ́ tààrà.
Àwọn fi iṣẹ́ wa ni ká ṣe ká kú ń bẹ náà ni. Tí síyìn aṣẹ́wó tẹ̀ sọ, tá a bá fẹ́ sọ pé èèyàn aṣẹ́wó nínú iṣẹ́ wa, ṣé wọn pé mi lè mọ nǹkan tó mọ̀ wọ̀ sọ́rùn yìí? A gbọ́dọ̀ jẹ́ kó rí i pé kárátà aṣẹ́wó yẹn kó yọ.
Kó kó àyà òkè.
Kó yọ lára wa pé yes, aṣẹ́wó la fẹ́ ṣe. Ìyẹn ò ní pé ká wá sọ di iṣẹ́ ká máa wọ̀ káàkiri orí set yẹn náà ló ti mọ̀. Tá a bá ti fi ṣiṣẹ́ tà ti bọ̀, àfi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni, àfẹ́ fi preach kọ́kọ́ jáde ni.
Ṣé o rò pé ó lè máa nípa búburú lórí àwọn ọ̀dọ́ àti láwùjọ?
Mi rò pé ó lè nípa búburú. Kọ́lọ́n ṣàánú wa lórí àwọn ọmọ wa iná ni. Kọ́lọ́n bá wa fi ẹ̀mí Ọlọ́run sí wọn lọ́kàn. Ẹ̀mí Ọlọ́run náà ni, àdúrà ni fún àwọn ọmọ wa sìn, especially àwọn youth sìn gangan.
Tí kò sọgbọ́n kan tá a lè rí dá sí i.
Àdúrà ni. Ṣe mọ̀ pé tá bá wọṣọ aṣẹ́wó, tẹ́ bá wo story yẹn, ẹ̀ rí nǹkan tó end gẹ́ ọmọ aṣẹ́wó yẹn. Ó lè jẹ́ nínú ilé lòbí ẹ̀ tí ń bá wípé ṣé ó raṣọ ilé wọ̀ jáde, ṣé ó kíní kan kíní kan ìgbà kan.
Tí kò gbọ́.
Tí kò gbọ́. At the end, ó lè jẹ́ iṣẹ́ aṣẹ́wó tó ń ṣe kiri ẹ̀ máa níbi tó end sí fún.
Ó lè kó HIV.
Ẹ̀hẹ́n. So a fi ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nu story Àní kọ́ àwọn ọmọ wa tó wà ń tà ń sìn kọ́ fi máa fi ṣe aṣọ wọ̀.
Wọ́n lè fi ṣoògùn owó.
Ẹ̀kọ́ la fi ń kọ́ wọn.
Ẹ ṣe ń pọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín ẹ bá a tiẹ̀ ṣe pè yín tẹ́ ẹ fún wa láǹfààní láti jíròrò pẹ̀lú yín lórí ìkànnì Yorùbá Gidi TV fún tàsìkò yìí. Gbogbo àwọn olólùfẹ́ wa náà, wọ́n ti ń comment, wọ́n ti ń dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé.
Wọ́n dẹ̀ ti ń sọ bí wọ́n ṣe gbádùn yín sí.
Bí o bá jẹ́ ìkan lára àwọn olólùfẹ́ Abọ́sẹ̀dé Arẹ́gbẹ́ṣọlá, drop comment ẹ síbẹ̀ yẹn láti ṣàlàyé bó o ṣe ń gbádùn wọn sí, tàbí fíìmù wọn eléyìí tó wù ẹ́ lọ́kàn jù, tó gbádùn jùlọ. Ẹ ṣeun púpọ̀. Ẹ kí àwọn olólùfẹ́ wa ká tó máa lọ.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá lílé lóko àti lẹ́yìn òde pé mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan ni. Ibi tẹ́ ti ń mówó, tẹ́ ti ń ra fíìmù wa, tẹ́ ti ń subscribe, àpò yín ò ní gbẹ lágbára Ọlọ́run. Ẹ bá ń gbàgbé mi náà ní TV.
Ẹ ní YouTube channel?
Yes.
Ẹ bá mi pé, ẹ bá mi jẹ́ káwọn èèyàn mi mọ YouTube channel yín.
Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá TV.
Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá TV.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa tẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá TV. Ẹ subscribe sí, ẹ tẹ like. Ẹ tẹ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ máa láǹfààní àti máa rí àwọn fíìmù tuntun tá bá ń gbé jáde. Ẹ máa ọ̀nà tẹ́lẹ̀ gbà ràn wá lọ́wọ́ náà ni pé tí àwọn tiwantiwa tí wọ́n bá ń ṣe nǹkan jáde, tí wọ́n ń ṣe fíìmù, ká máa tì wọ́n, kẹ́ ẹ máa wò ó. Nípa wíwò lẹ́ fi ń ràn wá lọ́wọ́, nípa ṣíṣe ẹ̀ lẹ́ fi ń ràn wá lọ́wọ́. Ẹ kò dìgbà tẹ́ bá tó download, ẹ wò ó, ẹ share. Ẹ ẹlòmíà download, èyí tó download yẹn ló wá máa pín. Ìyẹn á tún jẹ́ kí memory fóònù ẹ kún. Má wulẹ̀ download, wọn á máa pín kiri. Wò ó, kò share ẹ̀. Ọ̀nà tó lè gbà ràn wá lọ́wọ́ náà nìyẹn láti tẹ̀síwájú. Ẹ ṣeun, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín.
Ẹ ṣé gan sa.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Mo mọ̀ pé jẹ̀gbádùn ẹ̀ ló ní mọ̀kẹ́mọ́kẹ́. Ẹ tún máa share eléyìí náà fún gbogbo àwọn olólùfẹ́ yín kí fídíò yìí rìn jìnnà. Ó dìgbà kan náà.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.